Tó pọ̀ nípa àtagbára gbé ọ̀gá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ká fi gbogbo ògo fún ẹni tó pẹ́ yẹ, tí gbogbo èyí yẹ lórí ayé wa, lórí iṣẹ́ wa, lórí ayé ọmọ wa gbogbo. Ẹ ká dúpẹ́, ẹ ká dúpẹ́ àlàáfíà. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ ní gbogbo ọ̀nà lórí ayé wa pé Jésù ṣe o. Ọlọ́run mi ó máa ṣe é. Ọlọ́run mo yàn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo fi gbogbo ọpẹ́ fún, mo fi gbogbo ìyìn fún ọ, fún ohun tó ń ṣe lórí ilé mi. Jésù ṣe. Somebody thank him. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Wọ́n tó fún mi lórí ọ̀fẹ́. Wọ́n tó gbà mí lọ́wọ́ ìyà. Wọ́n tó gbà mí lọ́wọ́ ẹkún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni màá Ísírẹ́lì ò ṣe o. Ìwọ aláàbò ayé mi. Lift your voice and bless him. Ẹ ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe. Ẹ ká fi gbogbo ìyìn fún Olódùmarè yìí. Bó ṣe nínú ayé wa. Ó ṣe lórí iṣẹ́ wa. Ó ṣe nínú ayé ọmọ wa. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́. Let's thank him. Let's appreciate him. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Dúpẹ́ àánú Ọlọ́run. Dúpẹ́ fún ìgbàlá ọkàn rẹ níwájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Let's thank him. Let's appreciate him. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Dúpẹ́ àánú Ọlọ́run èyí tó pọ̀ bí iyanrìn lórí ayé rẹ, lórí ayé ọmọ, lórí iṣẹ́, lórí ọ̀nà rẹ gbogbo. Dúpẹ́ oore Jésù yìí. Ọlọ́run ó ṣeun nínú ayé mi. Olúwa ó ṣeun lórí ilé mi. Olúwa ó ṣeun ní gbogbo ọ̀nà mi. Dúpẹ́ oore Jésù yìí. Ọlọ́run mo gbé ọ ga o. Ìwọ tó pa mí mọ́, mo yìn ọ́. Ìwọ tó ń dáàbò bò mí, tó ń dáàbò bò ayé mi. Let somebody lift your voice and give that praise to God Almighty. Ẹ ká fi ìyìn fún alágbára ńlá. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Thank you, Lord. O ṣé o, o ṣé o, o ṣé fún ìrìn àjò ayé mi. Somebody exalt him, thank him fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ láti ké pè é, oore ọ̀fẹ́ láti tọ̀ ọ́ wá, oore ọ̀fẹ́ láti mọ̀ ọ́n. Let's thank him for it. Ẹ ká dúpẹ́ fún torí òun ló ṣe inú ayé wa. Ọlọ́run mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ láti mọ ìwọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti ké pè ìwọ Jésù yìí lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ oore yìí. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe o. Ẹni mọ Ísírẹ́lì mo yìn ọ́. Aládé wúrà ni mo fi gbogbo ògo fún ọ. Ìwọ ló ògo tọ́ sí, ìwọ nìyí tọ́ sí lórí ayé mi, lórí iṣẹ́ mi, nínú ayé àwọn ọmọ mi, ní ọ̀nà mi gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́. Èyí yẹ yìí o. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tó ṣe o. Ògo yẹ Olódùmarè yìí o. Ẹ ká dúpẹ́ oore yìí. Ẹ ká dúpẹ́ àánú rẹ̀. Ẹ ká dúpẹ́ ọwọ́ agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ ọwọ́ ògo rẹ̀ lórí ayé wa, lórí iṣẹ́ wa. Ọmọ Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo yìn ọ́. Ọmọ Ọlọ́run mo gbé ọ ga. Ọmọ Ọlọ́run mo fi gbogbo ọpẹ́ fún ọ. Ọpẹ́ tọ́ sí ọ bàbá. Èyí tọ́ sí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Oore tọ́lọ́run ṣe fún wa ó ju ohun tá à ń fún lọ. Oore tí Ọlọ́run ṣe fún wa ó ju ohun tá à ń fún lọ. Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ ní gbogbo ọ̀nà, ká sì mọ rírì oore yẹn. Ọlọ́run ò kàn fẹ́ ká kà. Ọlọ́run fẹ́ ká mọ rírì oore rẹ̀ lórí ayé wa o. Ẹ o, ó fẹ́ ká wò ó gbà ìdúró rẹ lónìí, òun ló jẹ́ kó dúró. Wà láàyè rẹ lónìí, òun ló jẹ́ kó wà láàyè. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ ká mọ̀ bẹ́ẹ̀, ó fẹ́ ká yìn òun fún, ó fẹ́ ká gbé òun ga fún, pé ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé wa, òun lòun ń ṣe o, pé a ṣe ohunkóhun, a lóhunkóhun bí kò ṣe ohun tó fún wa. Ọlọ́run fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Hallelujah sí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, ìwọ ni mo gbé ga o. Ẹni mọ Ísírẹ́lì, ìwọ ni mo yìn. Ìwọ ni mo yìn, ìwọ ni mo yìn lógo. Ìwọ ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Ta ni ó tún gbé ga o? Dúpẹ́ bí kò ṣe bàbá lókè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí alágbára ńlá. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ń pa àwọn tiẹ̀ mọ́.
Dúpẹ́, dúpẹ́ oore yìí. Dúpẹ́, dúpẹ́ ohun tó ń ṣe. Dúpẹ́ ohun tó ṣe. Dúpẹ́ ohun tó ń ṣe. Dúpẹ́ fún oore rẹ̀. Oore rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ fún oore rẹ̀ lórí ilé rẹ̀. Dúpẹ́ fún oore rẹ̀ lórí ayé ọmọ rẹ̀. Ọlọ́run mi ò ṣeun o. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ọlọ́run, mo mọ́pẹ́ wá. Ọlọ́run, mo mú ìyìn wá. Ọpẹ́ yẹ ọ́. Ìyìn yẹ ọ́ o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Alágbára, alágbára, Jésù o ṣé o. Alágbára, alágbára ní bàbá. Alágbára, alágbára ní ẹ̀mí mímọ́. Alágbára ní ẹ̀mí mímọ́. Alágbára ní mẹ́ta lọ́kan. Dúpẹ́, ó ṣeun o, bàbá kábíyèsí, ó ṣe o, Jésù, ó ṣeun o, bàbá, bàbá, ó ṣe o. Kíni kíni máa fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyẹn. Ó ṣé bàbá mi, ó ṣeun o, bàbá, bàbá kábíyèsí, ó ṣe alágbára gíga o, bàbá, ó ṣé o, Jésù. Kíní kíní máa fi san oore rẹ tó ti pọ̀ tó láyé? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣé o, ìyá, ó ṣeun o, bàbá, bàbá mi, ó ṣé, ó ṣé, ó ṣé. Lift your voice and praise him. Ó ṣé o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Jésù ṣé o. Hallelujah. Dúpẹ́, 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 dúpẹ́. Ah, hallelujah. Ọwọ́ rẹ dà? Hallelujah sọlọ́run. Orin, orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá mi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ọ̀sẹ̀ Ọlọ́run. Ah, hallelujah, ọba tó pa ọ́ mọ́. Hallelujah sọlọ́run. Ó yá o, ó yá o, ó yá. Orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá mi. Ah, hallelujah. Hallelujah sọlọ́run. Orin, orin hallelujah o. Orin hallelujah. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ó yá, ó yá. Hallelujah. Hallelujah sọlọ́run. Orin, orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá mi. Kábíyèsí, o ṣé o, Ọlọ́run ìmọ́lẹ̀. Ọba tó dúró tì àwọn tí ẹ̀ṣẹ̀. Ọba tí ò dójú ti ayé rẹ̀ ni mò ń wí. Ìyìn yẹ ọ́, gbogbo ògo yẹ ọ́, bàbá mi o. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbòyìn. Orin, orin, orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá mi. Ó yá, dúpẹ́. Hallelujah fọlọ́run.
Olódùmarè. Hallelujah sọlọ́run. Kábíyèsí, orin orin hallelujah o. Ah, orin hallelujah. Óyá, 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 óyá. Ah, hallelujah. Hallelujah sọlọ́run. Orin orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí ojú ẹ rí ìmọ́lẹ̀ alààyè. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. I return all the glory back to you. I return all the honor back to you. Mo dá gbogbo ògo padà fún ìwọ Jésù yìí. Ìwọ Jésù tó ní gbogbo ògo lórí ayé mi. Ìwọ Jésù tó ní gbogbo ìyìn inú ilé mi. Ìwọ mo dá padà fún. I say thank you, Jesus. I say thank you, Jesus. I say thank you, Jesus. Mo gbé ọ ga fún tó ń ṣe. Erazo soko pradosaye. Le prendo sunto plende gelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Orin hallelujah sí Ọlọ́run yìí. I thank you. Èmi yìn ọ́ o. Èmi yìn ọ́ o. Èmi gbé ọ ga o. Èmi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá fún ìwọ Jésù. Ìwọ tó pa mí mọ́ lọ́wọ́ ewu. Ìwọ tó dá mi sí. Ìwọ tó kó mi yọ. Tó mú ayé mi kúrò nínú ìbànújẹ́. Somebody thank him. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Jésù àfìyìnfọ̀. Jésù adúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo pé kí ẹni mímọ́ Ísírẹ́lì kó dáríjì. Let's ask the Lord to forgive every sin in our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ ká rí Ọlọ́run yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ ká rí Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí ògo Ọlọ́run bú jáde nínú ayé wa. Èyí tí ò jẹ́ kí agbára rẹ̀ farahàn. Ẹ pe Jésù. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. All my sin. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ ní ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. All your sin, all your iniquity, all your trespasses, all your transgression. Pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ pátá níwájú Olúwa. All our sin, all our iniquity, all our trespasses, all our transgression níwájú Ọlọ́run alààyè. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí mọ́ lónìí. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́ mọ́, kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ayé rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run that the blood of Jesus sanctify you. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí mọ́ lónìí. Ẹ̀jẹ̀ àgbàládùá kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé rẹ̀ mọ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi mọ́. Ẹ pe orúkọ Jésù, wẹ̀ ọ̀nà mi mọ́. Àkàdàlípò rosso tó lè ara. Ẹ sọ fún Ọlọ́run alààyè kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé rẹ o, kó wẹ̀ ayé rẹ o, kó wẹ̀ ayé rẹ o, kó wẹ̀ ayé ọmọ rẹ o, kó wẹ̀ iṣẹ́ rẹ o, kó wẹ̀ ilé rẹ o, kó wẹ̀ ọkàn rẹ. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, wẹ̀ ayé mi lónìí. Wẹ̀ ayé mi, wẹ̀ ayé ọmọ mi, wẹ̀ iṣẹ́ mi, wẹ̀ mí, wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ọlọ́run, wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹnìkan gbàládùá. Olúwa, wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Wọnú ọkàn mi wá, wá fọkàn mi ṣe ibùgbé. Ẹ pe orúkọ Jésù, wá fi ayé mi ṣe ibùgbé. Máa bọ̀ nú ayé mi, máa bọ̀ nú ayé mi, Máa bọ̀ lórí ilé mi, máa bọ̀ lórí iṣẹ́ mi, máa bọ̀ ní ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, máa bọ̀ wá. Olúwa, máa bọ̀ wá sínú ayé mi. Wá fi ọkàn mi yìí ṣe bùgbé. Wá fi ayé mi ṣe bùgbé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ mọ̀ bí Jésù bá ti ń jọba, àlàáfíà wà ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wá jọba nú ayé mi. Ah ah, gbogbo agbára tí ń da ayé ẹni ríboríbo, gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni rí ìrànlọ́wọ́ gbà. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa, wá jọba nú ilé mi. Olúwa, wá jọba nú ọkàn mi yìí. Olúwa, wá jọba lórí iṣẹ́ mi. Tó bá ti jọba, àlàáfíà yóò wọlé wá o. Ìbùkún ó tẹ̀lé o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wá jọba nú ayé mi. Olúwa, wá jọba. Come and reign in my life. Wá jọba lórí iṣẹ́ mi, bàbá. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, Olúwa, wá jọba nú ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù yẹn níbi tẹ́ wà ní. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, wá jọba nú ayé mi. Olúwa, wá jọba nú ayé mi. Olúwa, wá jọba nú ayé mi. Olúwa, wá jọba lórí iṣẹ́ mi. Olúwa, wá jọba nú ọ̀nà mi. Ẹ gbà ládùá pé kí Jésù yìí kó wá jọba, pé kí Jésù yìí kó wá jọba, pé kí Jésù yìí kó wá jọba, kó wá ṣàkóso ayé rẹ, kó wá ṣàkóso ọ̀nà rẹ gbogbo, kó wá ṣàkóso iṣẹ́ rẹ. Ẹ pe orúkọ Jésù, wá jọba. Pe orúkọ Jésù kó gbàgbá lọ́wọ́ alágbára yẹn o. Alágbára tí ń da ayé ẹni ríboríbo, alágbára tí ò fẹ́ kí ayé ẹni rí àánú gbà, kó gbàgbá lọ́wọ́ ẹ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, wá jọba nú ilé mi ní orúkọ Jésù. Wá jọba nú ọkàn mi. Ẹ pe wá jọba nú ọ̀nà mi gbogbo. Ask him to come and reign. Ask him to come and rule in your life now in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù kó wá ṣe alákòóso ọkàn rẹ ní orúkọ Jésù. Máa bọ̀ wá, máa bọ̀ wá, bàbá. Wá jọba nú ilé mi o. Wá gba ọkàn mi là, wá gba ayé mi là. Ọmọ Ọlọ́run, lanu kó gbà ládùúà. Ẹ pè é dáadáa ní orúkọ Jésù, kó wá gba ọkàn rẹ là, kó wá gba ayé rẹ là, kó wá gba iṣẹ́ rẹ là. Máa bọ̀ wá, Ẹ̀mí Mímọ́, wá jọba nú ilé mi. Ẹ̀mí Mímọ́, wá jọba nú ayé mi. Ẹ̀mí Mímọ́, wá jọba nú ayé àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu, ò bá pe orúkọ Jésù yẹn ra pé kí alágbára yìí kó wá jọba nú ayé rẹ ni, kó wá jọba lórí iṣẹ́ rẹ ni, kó wá jọba nú ayé ọmọ rẹ ni. Olúwa, wá jọba nú ayé mi. Olúwa, wá jọba nú ilé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ gbogbo alágbára tí ń darí ayé mi, gbogbo tó ń darí ayé mi tí ò ń ṣe tọlọ́run, Olúwa yóò palẹ̀ mọ́, ẹ jáde. Gbogbo tó ń darí ayé ọmọ yẹn, èyí tó fẹ́ jẹ́ kí ọmọ yẹn ní àlàáfíà o, ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Gbogbo tó ń darí ayé ẹni, èyí tí ò jẹ́ kí ọkàn ẹni balẹ̀, èyí tí ò jẹ́ kí ọkàn ẹni balẹ̀, tí ò jẹ́ kí inú ẹni dùn, ẹ pe orúkọ Jésù, ẹ jáde, ẹ fi ayé mi sílẹ̀, ẹ fi ayé mi sílẹ̀. Gbogbo tó rọ̀ mọ́, gbogbo tó tòrò mọ́ ayé ẹni ní orúkọ Jésù, gbogbo tó pè sínú ayé ẹni tó lòdì, ẹ pe orúkọ Jésù, jáde, jáde. Gbogbo àlejò tí ò mú orí ọ̀fẹ́ wá, gbogbo àlejò èyí tí ò mú bùkún wá bá ayé ẹni, gbogbo àlejò èyí tí ò jẹ́ kí inú ẹni dùn, ó yá, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù, jáde, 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 jáde inú ayé mi. Jáde, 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 jáde lórí iṣẹ́ mi. Jáde, jáde, jáde nú ọ̀nà mi. Jáde, jáde, jáde lórí ìdáwọ́lé mi gbogbo. Ẹ pè é dáadáa kó jáde o. Ẹ pè é dáadáa kó jáde o. Ẹ pè é dáadáa kó jáde o. Kí ipá yẹn kó jáde, kí agbára yẹn kó fi ọ̀nà lẹ̀, kó fi ayé rẹ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù, kó fi ayé ọmọ rẹ sílẹ̀. Agbára tí ń dààmú ayé ẹni, agbára tí ń dààmú iṣẹ́ ẹni, agbára tí ò jẹ́ kí ayé ẹni rìnrìn lọ́wọ́ gbà lórúkọ Jésù. Gbogbo agbára tí ń lére sá, tí ń lére dànù, gbogbo agbára tí ò fẹ́ kí ire ṣẹlẹ̀ nínú ayé ẹni, gbogbo tó yí ayé ẹni ká, èyí tí ò fún ayé ẹni ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù, ní àyíká tàbí ní àgbègbè, lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà gbogbo, àákàpàrú sàtẹ́lìà nínú ayé mi lónìí, ẹ jáde. Gbogbo àlejò ní orúkọ Jésù tí ò jẹ́ kí ayé ẹni rìnrìn lọ́wọ́, gbogbo àlejò èyí tí ò jẹ́ kí ayé ẹni tẹ̀síwájú, ẹ jáde nínú ayé mi. Gbogbo májẹ̀mú, májẹ̀mú má ṣe rere, gbogbo májẹ̀mú má ga, gbogbo májẹ̀mú má lọ wájú lórúkọ Jésù ní ọ̀nà mi gbogbo nínú ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, ẹ lé àlejò ẹ jáde o.
Lórúkọ Jésù, lé àlè jáde nínú ayé ọmọ mi. Ẹ jáde nínú ilé mi. Ẹ jáde, ìwọ àìní, ìwọ gbèsè, ní orúkọ Jésù, ìwọ ogun àmúbọ́, àìrọ́mọ bí ẹ àìrọ́nà lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lè kórè ànáńdà mo sọ́ńtòlì mẹsẹ̀ǹtẹ̀. Orúkọ Jésù, jáde, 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 out of my life. Somebody pray. Ẹ pọ orúkọ kó jáde, kó fa ayé ẹ lẹ o, kó jáde, kó fi sẹ́yìn ẹ lẹ o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pọ orúkọ Ọlọ́run, fi iná ọ̀run jó lónìí. Ọlọ́run fi iná ọ̀run lé jáde. Ọlọ́run fi iná ọ̀run lé jáde. Iná ọ̀run kó lé jáde. Ìbẹ̀rù bójú kó mú ibi tó ti fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi o. Ìbẹ̀rù bójú lórúkọ Jésù kó mú wọn, kó tú wọn ká. Gbogbo àwọn alágbára tó láwọn ò ní gbà, gbogbo àwọn ẹ̀ka tó láwọn ò ní yàǹda, gbogbo àwọn tó láwọn ò ní jẹ̀bùrẹ́ o, tó láwọn ò ní jẹ́ kó lọ, lórúkọ Jésù, Olúwa bá mi fi iná ọ̀run tú wọn ká. Olúwa bá mi fi wọ́n tó fi àrá ńlá kó fi tú ọ̀tá rẹ̀ ká. Àrá ọ̀run o, bá ń fi tú wọn ká. Gbogbo àwọn tó láwọn ò ní gbà fún ìtẹ̀síwájú ayé mi, fún ògo ayé àwọn ọmọ mi, àrá ọ̀run o, Olódùmarè, bá ń fi tú wọn ká. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, mi gbọ́ lórúkọ Jésù, gbogbo alágbára tó lóun ò ní gbà fún ìtẹ̀síwájú yẹn o, tó gbà kí ohun ògo ṣẹlẹ̀, Olúwa bá ń fi àrá ọ̀run tú wọn ká. Àrá ọ̀run, Ọlọ́run alààyè, bá ń fi àrá ọ̀run tú wọn ká ní orúkọ Jésù. Gbogbo tó ń fọwọ́sowọ́pọ̀ ní orúkọ Jésù nítorí ọ̀rọ̀ mi, àà màrí bàkàtà lè sọ nítorí mẹsẹ̀ntẹ́. Somebody pray. Ibi tán ti fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ìrìn àjò ayé mi, ẹ pọ orúkọ Jésù. Olúwa bá mi fi àrá ọ̀run tú wọn ká. Ọmọ Ọlọ́run ò bá lanu ó gbàdúrà. Àrá ọ̀run tú wọn ká lónìí o. Àrá ọ̀run tú wọn ká lónìí o, lórúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí kí n ṣe rere, gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí ní orúkọ Jésù kí n mú orin jáde lórílẹ̀‐èdè yìí, gbogbo agbára tí ò fẹ́ kí ìrìn àjò gbè ọ́ ní orúkọ, gbogbo agbára tí ò fẹ́ kó gbádùn àwọn ọmọ yẹn, Olúwa bá mi fi àrá ọ̀run tú wọn ká. Gbogbo alágbára tó fọwọ́sowọ́pọ̀ ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní porúkọ Jésù. Mo ní ogun tó le jù, ogun ìfọwọ́sowọ́pọ̀ ènìyàn ni. Nígbà tí èèyàn méjì bá sọ pé, "Ah, sister kínníkínní o, ẹ má jò bímọ o, ah, ẹni yẹn kó múra dáadáa o," torí Ọlọ́run gan ìfọwọ́sowọ́pọ̀, Ọlọ́run gangan ọ̀nà ẹ̀. Ní ìgbà tí nǹkan bá fọwọ́sowọ́pọ̀, ogun lé ilé ẹni èyí tó dáa pọ̀ mọ́ ogun lé ìyá tàbí ogun lé ọkọ èyí tó tún wọlé wá, ìfọwọ́sowọ́pọ̀ ogun lórí ayé mi lónìí, Olúwa bá ń túká. N fẹ́ kó gbàdúrà pé kí gbogbo ibi tí ogun ti fọwọ́sowọ́pọ̀, ibi tí wọ́n ti mú ọwọ́ sowọ́pọ̀, ibi tí wọ́n ti fi ìmọ̀ ṣọ̀kan lórí ayé mi fún ibi pé àníṣe, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi tú wọn ká. Scatter them. Ní gbogbo àwọn alágbára tó ní òní gbà kí n fò kí n nìṣó, alágbára tó ní kó fò kó nìṣó, pé òun ò ní gbà o, pé òun ò ní yàǹda, ní orúkọ Jésù lónìí, àrá ọ̀run, Olúwa bá ń fi tú wọn ká. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àwọn tó alágbá, àwọn èèyàn tó lóun ò ní gbà, lórúkọ Jésù, nítorí ayé mi, nítorí ayé ọmọ mi, torí iṣẹ́ mi, àrá ọ̀run, Olú Ọlọ́run alààyè, bá ń fi tú wọn ká. Somebody pray that prayer pé kí Ọlọ́run kó fi àrá tú wọn ká o. Àrá gbígbẹ, ọba tó fi àrá tú ọ̀tá Samuel ká. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ nítorí ayé mi, gbogbo alágbà èèyàn tó lóun ò ní yànda, lórúkọ Jésù, ẹni tó sọ pé òun ò ní gbà, pé òun ò ní gbà kó lọ, lórúkọ Jésù, ìgbésẹ̀ tí fọwọ́sowọ́pọ̀ fún ìṣubú ayé mi, ìfọwọ́sowọ́pọ̀ lórúkọ Jésù fún ìdènà ayé àwọn ọmọ mi, lórúkọ Jésù, àà, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fara ọ̀run tú wọn ká. Ask the Lord to scatter them where they have gathered, ní orúkọ Jésù, where they have gathered. Somebody pray. Ibi tán ti fọwọ́sowọ́pọ̀ nítorí iṣẹ́ mi, ó yá, ó yá, ó yá o, Ọlọ́run bá mi fara ọ̀run tú wọn ká. Jẹ́wọ́ agbára ẹ lórí ẹ̀, jẹ́wọ́ agbára lórí ẹ̀. Olúwa, jẹ́wọ́ agbára lórí ẹ̀. Ó yá, gbàdúrà lórúkọ Jésù pé kí Ọlọ́run kó jẹ́wọ́ agbára. Ó fẹ́ bọ́ lọ́wọ́ oko ìyà yìí, mo fẹ́ bọ́ lọ́wọ́ àmúbọ̀ yìí o. Ó tó gẹ́ o. Ohun ìtìjú yìí lórí ayé mi, ó tó gẹ́ o, lórúkọ Jésù. Ìwọ ìdènà ní ọ̀nà mi, ó tó gẹ́ o. Ìwọ agbára agbára kábà tí ń ṣẹ́ lòdì nínú ayé àwọn ọmọ mi, àní gbàdúrà, ó tó gẹ́ o, ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ oko àmúbọ́ ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ oko àṣetì. Ó yá, gbà ládùúà ònẹ́nẹ́. Olúwa, tú ayé mi sílẹ̀. Ń dàrí àmàkó sàtàyàbà. Ẹnìkan gbàdúrà ònẹ́nẹ́ lórúkọ Jésù.
Olúwa, tú iṣẹ́ mi sílẹ̀ òní ní lórúkọ Jésù. Olúwa, tú ayé ọmọ mi sílẹ̀. Àní gbàládùá. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ oko ìyà yìí. Ah, lórúkọ Jésù, mo fẹ́ bọ́ lọ́wọ́ gbèsè. Ó yá, gbàdúà lórúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àmúbọ̀ ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìtìjú ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ayé mi ò gbúdọ̀ mófo mọ́. Somebody pray. Mi ò gbúdọ̀ ṣàṣedànù. Ó yá, ó yá, ó yá. Ojú ò gbúdọ̀ tì mí. Ààrà kàtàkàtà. Ẹ pọ orúkọ mo sátọ̀ wá. Ọlọ́run gbà mí. Olúwa gbà mí. Somebody pray. Gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Iye wọṣọ bí aláìní, iye jẹun bí aláìní, kó yẹ ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá, yọ mí lóko ìyà. Ó yá, yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Ó yá, yọ mí lóko ìyà, bàbá, yọ mí lóko ìyà. Iye wọṣọ bí aláìní, iye jẹun bí aláìní, kó yẹ ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá, yọ mí lóko ìyà. Ọba tó yọ Jábèsì, kó yọ ọ́ jáde o lọ́wọ́ oko àyà àìníláyé, lọ́wọ́ oko ìyà àìláṣeyọrí, lọ́wọ́ oko ìyà àmúbọ̀ni. Ó dandan sẹ́, ó ní kọ́ Ọlọ́run kó yọ ayé rẹ jáde o, tọmọtọmọ, tọkọtọkọ, tilétilé, tayataya, lórúkọ Jésù. Ayé rẹ kó jáde, ayé rẹ kó jáde o, iṣẹ́ rẹ kó jáde o. Ó yá, bàbá, yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà tìrantìran. Yọ mí lóko ìyà, bàbá, yọ mí lóko ìyà. Iye wọṣọ bí aláìní, iye jẹun bí aláìní, bóyá ṣe mí tàbí ṣùgbọ́n o, óyá yọ mí ló, óyá, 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 yọ mí lóko ìyà. Jésù, lórúkọ Jésù, ó dandan kó o kúrò ńbẹ̀, ibi táyé fi ọ sí, ibi táyé ní kò wà. Yọ mí lóko ìyà, bàbá, yọ lọ́wọ́ ipò ẹ̀yìn, lọ́wọ́ àmúbọ̀, yọ mí lóko ìyà. Óyá, óyá, lórúkọ Jésù, yọ mí lóko ìyà, bàbá, yọ mí, bàbá, yọ mí o, yọ mí lóko ìyà, bàbá, yọ tọmọtọmọ, yọ mí lóko ìyà, bàbá, yọ mí lóko ìyà. Ẹ porúkọ Jésù. Olúwa, bà májẹ̀mú ìyà jẹ́ lórí ayé mi. Ẹlòmíì, ìlú òyìnbó gbàyàn yà o, gbà wà ń lo òyìnbó, kí nìyẹn mi eré lulu ẹ̀ ṣe ṣe. Àmọ́ ẹni tó wà lóyìnbó tẹ́ pé ohun táyé bá kọ ìyà mọ́ yóò jẹ́ lójú pálí ni yóò ti mú bẹ́ẹ̀ ojú dọ́sìn lọ. Ẹni táyé bá kọ ìyà mọ́ á jẹ́. Ó tẹ̀lé lówó lónìí o, nǹkan lè máa dùn kó máa jẹ gbogbo ẹ̀ kó máa rí ẹ gàgà. Tọwọ́ ìyà bá wà nù ayé ẹ̀, yóò jẹ́ kẹ́yìn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní máa ń fa èèyàn lóko ìyà. Iṣẹ́ yẹn gangan kò gbà yẹn lóko ìyà o. Gbà mo ṣe níṣẹ́ gidi, kí nìyẹn mi? Bẹ́ẹ̀ ni àìmọye yẹn ló ti wà nípò tó lágbàá ẹ pé ìyà mú wọn kẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yìn tó pé ipò tó wà, ipò tó dáa nípa ẹni tó wọ yẹn, ó ti wà nípò kan báyìí rí. Ah, kí ló wá ṣẹlẹ̀? Ọwọ́ ìyà wà nù ayé ẹ̀ ni. Ọlọ́run ní máa ń fa èèyàn yọ. Bẹ́ẹ̀ ni, o ò ní pàtàn burúkú láyé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ti pàtàn pé àtẹ́bárí wa ayé tẹ́lẹ̀, máa yín tẹ́ rí tó yẹn, arábìnrin yẹn, mọ́tò báyìí ló ní, kíní báyìí, níbo ó ti lọ. Ọwọ́ ìyà, Ọlọ́run ní máa mú kúrò nù ayé ẹni. Ọlọ́run ní máa mú kúrò. Ìlú òyìnbó mú kúrò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àìmọye ẹgbẹ́ ẹlòmíràn gbẹ́ àwọn òbí kí lóun kankan wá ṣe ń bẹ̀ ni. Ẹ po orúkọ Jésù, ẹ jẹ́ ń bọ̀. Ọkọ gangan ò gbà lọ́kọ, ọkọ gangan ò gbà yàn lọ́wọ́ ìyà pé ẹ tí n bá rí màǹdíá nísìn, màǹdíá báwo, phase 3 ni. Ẹ po orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ ń kú lóko ìyà lónìí. Ah, bí kàtàrí àmà sáìndà yàbá, mo fẹ́ bọ́nú ìyà yìí lórúkọ Jésù. Mo fẹ́ bọ́nú ìtìjú yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí o. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdààmú, gbogbo agbára tí ń dààmú ayé mi, gbogbo ipá tó ní kí n jìyà, gbogbo agbára tó ní kí n sọkún lónìí, lórúkọ ẹ bá ń sọjà sánú ayé mi.
Ẹ bọ́ aṣọ ìyà dànù. Ẹ mú aṣọ òṣì dànù. Ó yẹ ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Ìkàtàlíàbà ò dá mi fún yà. Lórúkọ Jésù, Ọlọ́run ò dá mi fún yà. Ò pèyà mọ́ mi. Gbogbo agbá tó ní kí n jìyà, gbogbo agbá tó ní kí n sọkún, gbogbo agbá tó ní kí ayé ẹni jìyà, lórúkọ Jésù, ó yá kó pòórá o. Gbogbo agbá tó ní kí ayé ẹni jìyà, ẹ pòórá nínú ayé mi. Mi ní jìyà, mi ní jìyà lórí ọmọ mi o, mi ní jìyà. Ó yá, lórí mi, àwọn èèyàn lórí rẹ gángan wọn gbọ́dọ̀ jìyà. Lórí mi wọn gbọ́dọ̀ dààmú. Àà, mi gbọ́dọ̀ dígbé kiri ní orúkọ Jésù. Mo ní ò gbọ́dọ̀ dígbé kiri lórúkọ Jésù. Lórí mi, ayé ò gbọ́dọ̀ jìyà. Lórí ọmọ mi, èmi ò gbọ́dọ̀ jìyà. Ọmọ náà ńlá kó gbàdúrà. Lórí aya mi, mi gbọ́dọ̀ jìyà. Gbogbo agbára tí ń pe tèmi níyà, gbogbo májẹ̀mú ìyà lórí ayé mi, gbogbo májẹ̀mú ìyà lórí ayé mi, gbogbo májẹ̀mú ìyà lórí ayé àwọn ọmọ mi, ó yẹ sọ di asán. Lórí ọmọ mi gbọ́dọ̀ dààmú. Lórí ọkọ mi gbọ́dọ̀ dààmú. Lórí mi wọn gbọ́dọ̀ dààmú. Ọmọ náà ńlá ní ó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Epo orúkọ Jésù. Olúwa, ìwọ níbi ìsádi mi, ó yá gbà mí. Olúwa, ìwọ níbi ìrànlọ́wọ́ mi, gbà mí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ìwọ níbi ìsádi mi, ó yá gbà mí. Gbàtọ́ Ọlọ́run ò bá gbà yàn, ta ló fẹ́ gbà yàn? Gbàtọ́ Ọlọ́run bá sọ pé no, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, mi lè gbẹ́, ó wá kó ẹni tó gbà yẹn o. Tọ́lọ́run bá ní pé ẹ máa kúlò, ẹ máa lọ, ọmọ ìyá, ibi tó wà yìí o, kò sí nǹkan tó lè ṣe fún ẹ o. Nǹkan ti dé nù. Tọ́lọ́run bá ní pé òun kò sí nǹkan tó lè ṣe fún Olúwẹ̀, ta ló wá fẹ́ ṣe? Tọ́lọ́run bá sọ pé kò sí nǹkan tó òun lè ṣe fún èèyàn, ta ló wá fẹ́ ṣe? Èmi ò mọ̀ o. Ó ti tán nù, ó ti parí. Ṣùgbọ́n aláàánú ni, aláàánú ni Ọlọ́run. Olúwa, ìwọ níbi ìsáde mi, ó yá gbà mí lọ́wọ́ ìyà yìí. Gbogbo májẹ̀mú tí ń pe tèmi yà, gbogbo májẹ̀mú má rí ṣe lájọ tó ti ń ṣe, gbogbo májẹ̀mú má rí ṣe nínú ayé mi, gbogbo májẹ̀mú má gbà, gbogbo májẹ̀mú tó ní kí mi ní kọjá, ẹ bá ń sọ di asán. Ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí. Ẹ mú mi kúrò ní ìyà, gbogbo ìyà táyé fi ń jẹ ọ̀nà rẹ gbogbo, lórúkọ Jésù. Ẹ mú mi kúrò ní ìyà. Bring me out, out of this suffering. Bring me out, out of this problem. Bring me out of this issue. Somebody pray. Àní gbàládùá lórúkọ Jésù. Olúwa, gbà mí nínú ìyà. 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 Olúwa, gbà mí nínú ìyà lórúkọ Jésù. Mú ayé mi jáde kúrò nínú ìyà. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ mú mi kúrò nínú ìdààmú yìí. It's part of life, ṣùgbọ́n kó má borí ayé ẹni. Mi ì rí inú Bíbélì o. Ẹ wo dáadáa, ẹ bá wo Bíbélì dáadáa, talent tó ní ìlérí láyé tí ò dààmú díẹ̀? Mi ì rí ẹni náà. Kọ́lọ́run kó gbọ́. Mi ì rí. Look at the Bible. Even though Jeremiah gangan, at one point in time, ó tó wọn lóun tẹ̀ ní sin Ọlọ́run mọ́ bó ṣe wà bẹ́ẹ̀ yẹn. Jeremiah gan sọ nígbà kan pé, "Ọlọ́run, I will not make mention of him anymore." Ọ̀nì tọ́lọ́run ṣèlérí fún nìyẹn o. Gbàtọ́wọ́ ìyá dé o, gbàtọ́ ò ní jìyà, ò ní ṣé Mósè ni ò jẹ ni? Mósè jẹ, bẹ́ẹ̀ ni ó jẹ, ó dààmú. Ẹgbẹ́ shut up. Ṣé pé ìwọ nìkan lọ́lọ́run rán bíi ni? Àbí kò sẹ́ni tí ò ń là kọjá kó má borí ayé ẹni ni, kò ní borí ẹ. Kọ́lọ́run kó gbà. Ọlọ́run gbà mí, ìyà yìí tó, ó pọ̀ jù. Ọlọ́run, ẹ̀gàn yìí tó, àà yìí kò sáka yabakaba. Ọlọ́run, ìtìjú yìí tó. Ọlọ́run, ọwọ́ àṣetì yìí tó nínú ayé mi. Ẹ bá ń fa aṣọ ìyà ya, ẹ mú aṣọ ẹ̀gàn kó. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, bá mi fa aṣọ ìyà ya. Ọlọ́run, bá mi fa aṣọ ìyà ya lórúkọ Jésù. Ọlọ́run, bá mi fa aṣọ ìyà ya nínú ayé mi. Take it away in the name of Jesus. Bàbá, májẹ̀mú ìyà jẹ́ lórí ayé mi. Àní gbàdúà. Bàbá, májẹ̀mú ẹkún jẹ́ lórí ayé mi. Gbogbo májẹ̀mú yìí, èyí tí ayé kọ mọ́ mi, Ọlọ́run kọ́ ló kọ mọ́ ẹ o. Èyí tí ọ̀tá ilé kọ mọ́ ayé rẹ, Ọlọ́run kọ́ ló kọ mọ́ ẹ o. Èyí tó gun ilé kọ mọ́ ọ, lórúkọ Jésù, èyí tí ìgbà àti àkókò kọ mọ́ ayé ẹni, májẹ̀mú ìyà yìí, ẹ bá ń yí dànù, ẹ bá ń yí dànù, ẹ bá ń yí dànù, ẹ bá ń yí dànù. Ó màkàílì màsáìlà, ó màkàílì màsáìlà, ẹ bá ń yí dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà: Olúwa, jẹ́ n rí orí ọ̀fẹ́ rẹ gbà lónìí. Orí ọ̀fẹ́ èyí tí ò tí dàpọ̀ mọ́ ayé ẹni rí, Ẹ porúkọ Olúwa, jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà lónìí lórí ọmọ mi, lórí ohun tó ń béèrè fún. Ọwọ́ orí ọ̀fẹ́ rẹ bà lé ayé mi o. Let the hand of your grace rest upon me. Olúwa, let the hand of your grace rest upon me. Ọlọ́run, jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà lónìí. Ah, ah. Kó o nu omijé tí omijé mi nù, kó o pa mí lẹ́rìn yìí. Èmi náà fẹ́ rẹ́rìn. Èmi náà fẹ́ mọ ohun tá ń pè láyọ̀ láyé. Èmi náà fẹ́ mọ ohun tá ń pè láyọ̀. Èmi náà fẹ́ mọ ohun tá ń pè ní àṣeyọrí. Èmi náà fẹ́ mọ ohun tá ń pè ní testimony. Ó yẹ, ó yẹ, jẹ́ kó orí ọ̀fẹ́ rẹ bà lé ayé mi. Ó yẹ, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa dágbára, orí ọ̀fẹ́ Ọlọ́run bà lé ọ̀nà mi gbogbo. Gbogbo èèyàn gbà ládùá pé kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ọ. O ò gbọdọ̀ ṣàṣedànù mọ́ o. Àmúbọ́ kó jìnnà sí ọ̀nà rẹ gbogbo ni o. Ẹ po orúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run bà lé ayé mi. Orí ọ̀fẹ́ Ọlọ́run bà lé ayé mi lórúkọ Jésù. Àpàtàlì àmàkósàtà mòkórí àmàkúsèkèlì màṣíkàpà. Ẹ gbà ládùá, gbúàdùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ po orúkọ Jésù. Gbogbo ohun tí ń bá ayé mi lérí, gbogbo ẹni tó ní òun ó dojú tì ọ́. Ẹ o, ẹnìkan gbàdúrà bí òwe tí mò ń wò, bí aṣọ funfun, bí aṣọ rẹ. Ẹ o, gbogbo alágbá tó lóun ó dojú tì ọ́, Ọlọ́run gbà mí, ojú má jò tì mí. Ẹ o, Ọlọ́run gbà mí, ẹ má jẹ́ kí ojú tì mí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń dòde àwọn ohun bó ṣe rí, àwọn ọmọ ibi tó bá já ẹja gbà ládùá. Olúwa, ẹ má jòjú ti ayé mi lórí ọmọ mi yìí. Ẹ má jòjú tì mí. Ohun táyé ń dòde nìyẹn o. Ohun tó fẹ́ gbọ́ lẹ́nu rẹ nìyẹn pé báwo wá ní báyìí. Ah, kó má ẹ kárí kárí. Tó bá sọ nǹkan mi tó yàtọ̀, kò múnú wọn dùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò tiẹ̀ fẹ́ gbọ́ nípa rí ayé ẹlòmíì. Má sọ ni mo ti ṣe kíní kẹ́ wọ́n ní kí n wá lọ́la, wọ́n lè fẹ́ fún mi, wọ́n ní ṣe kí n ká kìnìún kan. Wọ́n fẹ́ gbọ́. Ohun tó fẹ́ gbọ́ ni pé báwo wá ní báyìí, wọ́n ní báyìí ni, wọ́n ní kí lè ní, wọ́n ní bí lè ní. Ojú mọ́jòjú tì mí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, májòjú tì mí. Gbogbo tí ọ̀tá dókójú tì mí o, ojú ò ti Dáfídì o. Wọ́n dókójú ti Dáfídì, ojú ò mà tì. Ẹ pe orúkọ Jésù. Olúwa, má jẹ́ jójú tì mí. Jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára. Ó yẹ sọ́ dàdúà. Ìlérí ọ̀rọ̀ rẹ jọ̀ọ́ ṣẹ mọ́ mi lára, pé ó gbé orí mi sókè, that you will lift my head up. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára, pé ó la ọ̀nà àbáyọ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, má jòjú ó tì mí. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára, pé mi ní yàgàn, pé kò sẹ́nikẹ́ni tí ó yàgàn ní létí ẹ o. Ní orúkọ Jésù. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára, pé mi ní kú ikú kú kan. Ní orúkọ Jésù. Pé ìjà olóró kan kì yóò ràn mí. Ó yẹ ẹ sọ dàdúà. Ọlọ́run, ojúmọ́jò ó tì mí. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára nínú ọdún yìí ni o, nínú àdúrà yìí ni. Lórúkọ Jésù. Ó dá kí ọ̀run kó gbé orí rẹ sókè. Ojú ò gbúdọ̀ tì mí. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ jẹ́ kí ìlérí ọ̀rọ̀ ṣẹ mọ́ mi lára nínú ọdún yìí. Ayé kó kí mi kú oríire. Ó dandan kan kí ọ o. Ó dandan kan kí ọ o. Ó dandan kan kí ọ o. Kó o rẹ má jòjú ó tì mí. Ìlérí ọ̀rọ̀ rẹ ní fún ó gba ilẹ̀ yìí fún mi ní ìní tọmọtọmọ, pé ó gba orílẹ̀-èdè yìí fún mi. Ó yá, ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára. Ẹ pe orúkọ Jésù. Pé ó jẹ́ kí ó fi ẹ̀mí gígùn tẹ́ mi lọ́rùn, ó sì fi ayọ̀ ìgbàlà hàn mí. Ó yẹ ọmọ náà lanu kó gbàdúrà. Ó yá, ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára lórúkọ Jésù. Pọ́sù àká mi di ńlá. Ìkòtálí àmàkópàlí àpàsí lè sẹ́ńtòlì àmàkúntàyàbà. Somebody pray that prayer, pé kí ìlérí ọ̀rọ̀ rẹ pé kó ṣẹ mọ́ ọ lára. Olúwa, jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ ayé mi lára. Olúwa, jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ iṣẹ́ mi lára. Olúwa, jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ ayé àwọn èèyàn lára, kó ṣẹ mọ́ ayé wọn lára o. Ìlérí ọ̀rọ̀ rẹ kó lànà fún wọn. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣílẹ̀kùn ńlá fún wọn. Pójú ò ní tì wọ́n, pé wàá mú wọn lọ síbi ayọ̀ wọn. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tí ò jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ ni, Olúwa, jẹ́ kó di ayọ̀ fún mi lónìí o. Gbogbo tó ń rí tó ń bà ọ̀nà jẹ́, gbogbo táyé máa ń sọ, èyí tó mú ọkùn àpò òrònú wá, ẹ wọ́n ti gbọ́dọ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ wọ́n láti wà very careful, nítorí ọ̀rọ̀ tó máa sọ lẹ́gbẹ̀ẹ́ ẹ. Má máa sọ, má máa sọ, má sọ lẹ́gbẹ̀ẹ́ o. A rò pé òun nìkan ẹ, a rò pé òun ló ń bá wí, torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀ ni.
Ọ̀rọ̀ mi ò ṣe é sọ lẹ́gbẹ̀ẹ́ ẹlòmíì. Nǹkan mi ò ṣe fi ṣeré. Má sọ lẹ́gbẹ̀ẹ́ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀. Torí tó bá sọ nísìnyí tó ń ṣe, á rò pé wọ́n ni ẹ o. Gbogbo ìtìjú lórí ayé ẹ, gbogbo tó òjò láyọ̀ yẹn, gbogbo tó jákáyọ̀ kún ẹ o. Ẹ báyìí báyìí ni ibi tí n bá wà rí, yóò bá ṣe pé kéré báyìí náà ni èmi náà. Gbogbo tó jẹ́ kí ayọ̀ rẹ kún lónìí, ọ̀run mú kó nu ayé rẹ, ọ̀run palẹ̀ rẹ̀ mọ́ lórúkọ Jésù. Ọ̀run palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo tí ò jẹ́ kí ayọ̀ kún, gbogbo tí ò jẹ́ kí ayọ̀ dalẹ̀ nínú ayé ẹni lónìí, lórúkọ Jésù, ọ̀run parẹ́ lónìí. Ayọ̀ rẹ kó kún, ayọ̀ rẹ kó kún, ayọ̀ rẹ kó kún, ayọ̀ rẹ kó kún. Lórí ọmọ ni o, lórí ọmọ ni o, lórí ọmọ ni o, lórí iṣẹ́ rẹ ni, lórí ọ̀nà rẹ ni, ayọ̀ rẹ kó kún lórúkọ Jésù. Kẹ́ ẹ láṣeyọrí, ayọ̀ yín kó kún. Kẹ́ ẹ láṣeyọrí lórúkọ Jésù. Kẹ́ ẹ ní ìbùkún, ayọ̀ yín kó kún lórúkọ Jésù. Ayọ̀ yín kó kún ní gbogbo ọ̀nà. Let your joy be full in the name of Jesus. Let your life fill with joy. Ayọ̀ yín kó kún lórúkọ Jésù lórí ìdáwọ́lé yín gbogbo. Ayọ̀ yín kó kún lórúkọ Jésù. Olúwa kó fún yín láyọ̀ náà. Ayọ̀ tẹ́ ẹ̀ ń retí, Olúwa kó fún yín. Ayọ̀ tẹ́ ẹ̀ ń béèrè fún lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ayọ̀ yín kó kún nínú ọdún yìí lórúkọ Jésù. Olúwa kó gbẹ ẹ̀tọ́ yín fún yín nínú ọdún yìí lórúkọ Jésù, nínú oṣù yìí, lórílẹ̀‐èdè yìí, ní gbogbo ọ̀nà. Olúwa kó gbẹ ẹ̀tọ́ yín fún yín lórúkọ Jésù. Màsẹ́kàtàkà pàtóyàmà lọ́sọ̀tọ́lì mẹ́sẹ̀kẹtẹlẹ́bọ̀ lápẹ́ndó síkẹtẹlẹ́bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ayọ̀ yín kó kún lórúkọ Jésù. Ẹ gba ayọ̀ náà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run kó mú ìlérí rẹ̀ ṣẹ́nu ayé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ jáyọ̀ mi kún. Óyá, óyá, ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ jáyọ̀ mi kún. Lórí ọmọ, ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ jáyọ̀ mi kún. Ó yá, kó kún lórí iṣẹ́ rẹ̀ ni. Ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ ayọ̀ mi kún o. Nínú ọdún yìí, Olúwa kó fún ọ lóhun ayọ̀. Nínú àdúrà yìí, Ọlọ́run kó gbélé ọ lọ́wọ́ ohun ayọ̀ tó pa ọ́ ní ẹ̀rín tí ayé ò rí, ohun ayọ̀ tí gbogbo ayé ó kí ọ kú oríire. Óyá, óyá, Bàbá, ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ ayọ̀ mi kún o. Nínú ọdún yìí, ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ ayọ̀ mi kún o Bàbá. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀ jù, jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre lórúkọ Jésù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Lórí ọmọ, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá, ọ̀gá ògo ti dá mi láre, ó dá ọ láre lórí gbogbo iṣẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Mo ní tó bá ń ṣègbéyàwó, táyé kí ọ. Tó bá ń gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan, táyé ń sọ kú oríire sí ọ. Wọ́n ní o máa kú oríire òní sẹ́. Tó bá ń sílé yẹn, táyé kí ọ kí oríire. Àyà màkàdàyà, inú rẹ̀ ń dùn tó ń jó. Óyá, óyá, bàbá, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá, ọ̀gá ògo ti dá mi láre kíákíá, Olódùmarè sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀, oríire rẹ ti dé.
Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Kábíyèsí, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre ní gbogbo ọ̀nà láyé rẹ. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ẹ porúkọ Jésù, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. Mo ti ń retí ẹ̀ látijọ́ yìí. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. Ayọ̀ mi jọ̀ọ́ ṣẹlẹ̀. Oríire mi jọ̀ọ́ farahàn. Ẹ já gbà ládùúà. Ẹ jẹ́ kí ayọ̀ tèmi náà dé. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ fẹ́mi náà. Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ilé mi. Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi. Ayọ̀ mi tí mo ti ń retí o. Ìbùkún tí mo ti ń béèrè fún. Owó agbára rẹ tí mo fẹ́ rí lórí ayé mi. Ẹ já porúkọ Jésù, jọ̀ọ́ ṣẹlẹ̀ Olúwa. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ nínú ilé mi. Ẹ jẹ́ káyọ̀ mi náà pọ̀. Ẹ múnú mi dùn. Ẹ jáyé kí mi kú oríire. Ayi màkàìlì màsáìdà. Ẹnìkan gbà ládùúà pé kí Olúwa kó múnú rẹ dùn. Ayé kó kí ọ kú oríire. Ẹ jẹ́ kí ayọ̀ mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó ọwọ́ ìbùkún wọnú ayé mi wá. Ẹ jẹ́ kó ọwọ́ àṣeyọrí wọnú ayé mi wá. Ẹ jẹ́ kí ọwọ́ ìyípadà fún rere kó wọnú iṣẹ́ mi wá. Ojú ò gbúdọ̀ tì mí bàbá. Ayé ò gbúdọ̀ yọ̀ mí o. Ẹ gbà ládùúà. Ọlọ́run jẹ́ kí ayọ̀ àwọn èèyàn yìí kó dé o. Lórí ọmọ, ayọ̀ rẹ kó dé. Èmi ò mọ tó mú ọ wọnú àdúrà yìí. Èmi ò mọ tó ń dùn ọ́ lọ́kàn. Ṣùgbọ́n èmi gbà ládùúà lórúkọ Jésù. Ayọ̀ rẹ kó fara. Ó mẹ̀kátálí àmàṣàìdá. Ìṣẹ̀lẹ̀ yanu rẹ kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yanu rẹ kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ àṣeyọrí rẹ kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ bùkún rẹ kó ṣẹlẹ̀. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ojú ò gbúdọ̀ tì ọ́. Olúwa kó gbórí rẹ sókè, kó ju ọ̀tá rẹ lọ. Olúwa kó gbórí rẹ sókè, kó ju ọ̀tá rẹ lọ. Olúwa kó gbé ayé rẹ sókè, kó ju ọ̀tá rẹ lọ. Lórílẹ̀‐èdè yẹn, kó gbé orí rẹ sókè. Lẹ́nu iṣẹ́, kó gbé orí rẹ sókè. Ní orúkọ Jésù, kó gbé orí rẹ sókè ní gbogbo ọ̀nà ni. Mo ní kí Olúwa kó gbé orí rẹ sókè, kó ju agbára kágbára lọ, kó ju gbogbo ìmọ̀ta lọ, kí ìmọ̀ta má ṣe ṣẹ lórí rẹ. Bí ayé ṣe rò nítorí ayé rẹ fún ibi, ọ̀run kó yí dànù. Bí ayé ṣe rò lórí ayé wa fún ibi, ọ̀run kó yí dànù. Ní orúkọ kó dá padà. Olúwa kó dá padà. Ò ní sọkàn, ò ní banújẹ́. Ọba tí ń gbọ́ àdúrà kó gbọ́ eléyìí. Ọba tí ń ṣìyanu kó ṣìyanu ayé rẹ. Ojú ò ní tì ọ́. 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 Ò ní gbàgbànú àdúrà. Ò ní gbàṣà. Ò ní wólúwa lásán. Ọlọ́run yóò fara rẹ̀ fún ọ. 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 Lórúkọ Jésù. Ọlọ́run yóò daṣọ àṣírí bò ọ́. Ọlọ́run yóò daṣọ àṣírí bò ayé rẹ. Ọlọ́run yóò daṣọ àṣírí bò ọ̀nà rẹ gbogbo. Ní orúkọ Jésù. Ayé yìí kó ní ìbùkún. Ayé yìí kó ní ìbùkún. Ayé yìí kó ní ìbùkún. Ọwọ́ Olúwa kó kàn yín. Inú yín kó dùn wá. Gbogbo gbòǹgbò kúrò. Ọ̀run kó fàtò. Májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára. Olúwa kó ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mi ò bóyá lẹ́kan ní àbí ọlá ní ohun tó bá jẹ́ tó yẹ kó lẹ́kan ní ayé ẹ. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣe inú ayé rẹ o. Ẹ ò bá jẹ́ orúkọ rẹ, kọ́lọ́run kó ràn ọ́ lọ́wọ́. Ọ̀run kó gbé ọ níjà. Ọwọ́ rẹ kó ṣe rere. Ṣàmì dáadáa. Mo súre fún ọwọ́ rẹ lónìí. Ọwọ́ rẹ kó ṣe rere. Ṣàmì dáadáa, mo ní kó ṣàmì. Mo súre ire ìbùkún Ọlọ́run sínú ayé ẹ. Gbogbo tó bá ti dáwọ́lé kó yọrí sí rere o. Ọwọ́ yìí ò ní mú àmúbọ́ mọ́. Àṣetì kó fi ayé ọwọ́ yẹn lẹ̀. Ọwọ́ rẹ lórúkọ Jésù, gbogbo tó bá ti dáwọ́lé kó ṣe rere. Ọwọ́ rẹ kó ní ìbùkún. Ọwọ́ ọ̀run kó dàpọ̀ mọ́wọ́ rẹ o. Májẹ̀mú agbá Ọlọ́run kó dàpọ̀ mọ́wọ́ yìí. Ọwọ́ yìí kò ní gbọ́mọ sí. Ọwọ́ yìí kó ṣe rere ni. Májẹ̀mú ìṣeré kó wọnú ọwọ́ yẹn lọ. Lórúkọ Jésù, gbogbo tó bá dáwọ́lé lórúkọ Jésù kó ní ìbùkún. Ọwọ́ Olúwa kó fà ọ́ lọ́wọ́ sókè. Ọwọ́ Ọlọ́run kó kan ọwọ́ rẹ. Gbogbo ọwọ́ tó yàtọ̀ sí ìṣeré, èyí tó ti dàpọ̀ mọ́ ayé ẹni, tó dàpọ̀ mọ́ ọwọ́ ẹni, kó jáde. Ọwọ́ yẹn kó ní ìbùkún, kẹ́ ẹ láṣeyọrí o. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín.
Mi gbọ́ àmín lórúkọ Jésù. Ìrì ọ̀run kó sẹ̀sẹ̀ lára, kí ìtura kó dé bá ayé rẹ o. Lórúkọ Jésù, ayé yín kó ní ìtura, ìnira kó jáde. Olúwa kó yọ omi ẹ sí mọ́, agbára Ọlọ́run kó bà lé, ọwọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ, kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tó wọ ọmọ ẹ lọ́rọ́ mọ bí o, kó Olúwa kó rántí rẹ sí rẹ. Gbogbo ilé ìta ti bí kó ń yè, kankan ò ní bọ́ mọ́ ọ lọ́wọ́, o ò ní mọ bójú ọmọ. Lórúkọ Jésù, ò ní gbọ́mọ sí, o ò ní dààmú. Gbogbo agbára alágbára èèyàn èyí tó fẹ́ fọmọ dààmú rẹ, lórúkọ Jésù, Ọlọ́run kó bèètè ẹ jẹ́. Àní dààmú lórí ọmọ. Ní orúkọ àwọn ọmọ yín kó yanjú, kan ṣe rere, kan yàn lórúkọ Jésù, kan yan rere láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù. Oorun rẹ kó jẹ́ oorun dúdùn, kó lọ́wọ́ kó fún ọ láàlàáfíà, àlàáfíà pé kó bọ́ ọ gbé. Wọ́n ní kí oorun rẹ kó jẹ́ oorun dúdùn, kó lọ́wọ́ kó fún ọ ní àlàáfíà, àlàáfíà Ọlọ́run kó bọ́ ọ gbé. Gbogbo tó yí ọ ká, kí ògo Ọlọ́run kó tàn bẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. You are blessed. Thank you for being here. See you tomorrow morning. God bless you. Bye bye, everyone. Bye bye.